نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوكل عليه، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Lẹ́yìn tí a dá ọpẹ́ fún Allah, a ṣe الصلاة fún Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, المبعوث رحمة للعالمين. Annabi tí Allah subhanahu wa ta'ala gbé dìde kó máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé. Assalatu wa tá a ṣe kó máa bá wa ará ilé annabi àti àwọn sahaba àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, a mú kí àwọn elétò Daru Tawhid لتحفيظ القرآن والدراسات العربية والإسلامية tá jẹ́ olùgbékalẹ̀ ètò tí à ń bẹ lábẹ́ rẹ̀ yìí, ètò public lecture.
تمويل.
Aha, bitamwil Alhaj Zakariya Abu Muhammad.
محمد.
Ọlọ́mọsà bá wa san wọ́n lẹ́san lóore. Àwọn ni wọ́n jẹ́ tí wọ́n dúró lórí pé bí idhnillah kọ́lọ́n túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ o. In tí bá ń jẹ́ bùkátà tí ó fa tọ́rọ́ lánàá kọ́bọ̀ lánàá, àwọn rò pé kọ́lọ́n mọ́sà máa ràn wọ́n lọ́wọ́, àwọn ò máa gbé e. Ọlọ́run dákun máa bá wa kún wọn lọ́wọ́ o. Ẹ gbogbo ọ̀nà rí wọn, Ọlọ́run mọ́sà máa jẹ́ kó tún máa gbòòrò sí. Àwa bẹ̀rẹ̀ wọn Allah subhanahu wa ta'ala an yughniyahu bi halalihi an haramihi. Àwọn bàbá wa náà, kí Ọlọ́run bá wa fi àláàlì rẹ̀ rọ̀ wọ́n lọ́rọ̀ kúrò nínú haramu. Gbogbo tọ́lọ́run bá fún Ọlọ́run mọ́ṣáájú tẹ́ wọn lọ́rùn, ẹ̀kọ́ lọ́wọ́ máa bá wa sí àlékún rẹ̀ sí i. Lẹ́yìn tá kí àwọn elétò àti àwọn tí wọ́n jẹ́gbọ́ ipò tá a fi ròyìn wọn yìí, wọ́n wá kí gbogbo àwọn tá a jọ ń bẹ níkàlẹ́ yà yìí. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ alfa láwùjọ tá a wà yìí náà, tí wọ́n sì jẹ́ àdáìyà nínú àwọn du'at, àwọn náà ni àwọn Sheikh Abdulghani Ọlọ́jẹ́.
Jazakumullahu khairan wa zada nafa'a bi ilmikum wa umrikum wa jazakumullahu khairan. Wọ́n tún wá bùn èmi náà lẹ́bùn ńlá kan lánàá. Ẹ̀bùn ńlá ni o. Ká ní mo fẹ́ wá dáná lọ ni àyín tí fi dáná wọ́n ti gbélé lọ́wọ́. Nǹkan máa lọlé àná ni ń sì kólẹ̀, ó sì yọ̀ǹda mọ́mọ́ mọ́mọ́ lọ. Àmọ́ àwa dáná lénìí wá sí la wá sí ọlọ́mọṣà wa san wọ́n lẹ́sùn lọ. Àìwá bá mọ́, mo lè mọ́ lọ́nà Ìbàdàn kí n yábì kan, mo lè mọ́ dáná bẹ́ẹ̀ náà o. Mo sì lè mọ́ fi dáná ká mọ́ lọ rí pín jẹ́ ńlé. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Àwọn bàbá wa tí wọ́n wá jókòó tì wọ́n, mo kí àwọn náà púpọ̀. Èmi ni ó jẹ́lẹ̀ kejì tí mo bá wọn náà parí. Táwọn náà mo kílẹ̀ kan, Alhamdulillah. Èmi wá fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi ti Kòròdú sọ̀rọ̀ wọn ni. Èmi ò wá mọ̀ pé àwọn náà níbẹ̀ àwọn níbí. Ọlọ́run bá wa san ilẹ̀ san o. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àti inú súnà yìí náà láti ráwọn tán dúró báyìí. Alhamdulillah alladhi bi ni'matihi tatimmu salihat. Bí èèyàn bá dé masjid ọ̀hún ní Kòròdú, inú èèyàn ó sì máa dùn pé a ṣe mọ́sálásí sì wá tó báyìí kí wá sí wàsífà náà sí mbẹ́. Ó wá já pé tí wọ́n máa sí mbẹ́ ni pé ẹjá mọ́ kí al-aqidatul wasitiyya, ẹjá mọ́ kí kitabu tawhid Muhammad ibn Abdul Wahhab. Àwọn àlùfáà wa tí wọ́n wá tún mójútó bẹ́ẹ̀, Sheikh Mikael, senior tèmi náà wá jẹ́ ní Darul Falah, tá a máa ń wò wọ́n báyìí ní iwájú. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Níjọ́ náà lọ́hùn níbi kan sọ Lárúbáwá láti máa ń wò wọ́n, àmọ́ lẹ́ni àti wọ́n wò wọ́n náà nínú súnà ṣẹ́ni kó tọ́pẹ́. Alhamdulillah, ọlọ́mọsá àwọn sì láwọn náà ń bọ̀ lọ́nà o. Ọlọ́run jẹ́ kí wọ́n bá wa láyọ̀, ọlọ́mọsá bá wa san wọ́n lẹ́san. Mo sì kí àwọn àlùfáà wa dáadáa. Àwọn ọmọ sábà pa mí lẹ́nìkan, wọ́n bá wá fẹ́ sọ̀rọ̀ mi fáwọn èèyàn, wọ́n ní ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ yín bò ọ̀rẹ́ tọlọ́rẹ́ tí a jẹ́. Ṣe mọ̀ pé àwọn kan níta wá dúró púpọ̀, ọlọ́mọsá bá wa san wọ́n lẹ́san lóore. Wàláhì ipò àfáà ni wọ́n jẹ́ sí wa. Mo rántí pọ́dún tí ń kọ́kọ́ mọ̀ wọ́n, bóyá mo parí thanawi, mo wá wà lọ ní lọ́dún náà, mo lọ́dún tí ń kọ́kọ́ mọ̀ wọ́n. Àsìkò tí mo wá mọ̀ wọ́n sí yìí, àwọn tí ń já àfáà tán tí ń kọ́ mọ́ ń kí ó káàkiri, èmi sì ṣẹ̀ṣẹ̀ parí thanawi. Ẹ dákun, sọ́rí àtọ̀rẹ́ wá ní wá báwọn. Ṣe wọ́n pé bí ẹ bá ṣe pé bí tí kádàrá Ọlọ́run gbé gbà ní, tí kádàrá bá gbé gbà pé nú àwọn tá tẹ́ tíra sí wájú ni wọ́n, tí wọ́n bá tẹ́ sí wọn wájú, torí àwọn tí ń kọ́yàn ní ọ̀tọ́ tí ń kọ̀rọ̀jọ́ ọmọ thanawiya láwọn àkókò náà, fáàdì kí làwọn máa wá ṣe ìdínú. Ọlọ́mọṣà bá ń san wọ́n lẹ́san o. Wọ́n kọ́ ọmọdé mára púpọ̀ tó rán kóru wà yí mára. Àwa bẹ lọ́n pé àwọn tí wá kọjá nù níbi àdìtà nábì, àwọn tí kó ọmọdé mára. Ọlọ́run wá jẹ́ káwa náà wá má gbàlagbà. Ẹbí ẹ sàmì tèmi o, ẹ sàmì tí wọ́n lẹ́ẹ̀kẹ́ wá fẹ́ sàmì tèmi. Ọlọ́run jáwa náà má gbàlagbà, Ọlọ́run bá ń ṣe dáadáa fún wọn. Mo wá kí àwọn khalifa wa náà. Àwọn èèyàn lè mọ̀ wọn khalifa yà yín, àmọ́ àwa mọ̀ wọn ní khalifa. Má ti gbé mi lọ pé ṣé tún bẹ́nu súnà ká mọ̀ pé yẹn khalifa ni. Khalifa tí wọ́n nídìí, ó sì nídìí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àyè kan làwọn náà wà lánàá, a sì dúpẹ́ bí tọ́lọ́run ti ní àwọn bá wọn lẹ́nu. Alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Ẹ dákun, oníkàlùkù wa náà, ẹja máa rẹ̀ ya pa wá lẹ̀. Irú ipò tán bẹ lánàá o, ipò tí èèyàn máa ń bẹ tí ó kàn máa sọ lánàá, torí ẹni ó fi ipò ọ̀hún lẹ̀, ẹni ọ̀hún rọ́lá lò. Abẹ́lẹ́ wọn ọlọ́mọṣàbá àforíjì àwọn àlùfáà wa náà. Wọ́n gbìyànjú àti fẹ́ ṣe dáadáa, àmọ́ ìmọ̀ súnà ò tí ì gbalẹ̀ tó yìí. Torí àwa rò pé bóyá kánímọ̀ súnà bá padà gbalẹ̀ ni, ó ṣeé ṣe, ó ṣeé ṣe. Ẹ̀tọ́ rárá àwọn ìyípadà kan lẹ́nu ó kọdún 2 tọ́lọ̀ níkẹ́ni náà ó jẹ́ lọ́wọ́ bá ń pè. Àmọ́ Ọlọ́run bá wa mójúkò bí àṣìṣe wọn. Ẹ̀yìn lálùsúnà ni wọ́n o. Àmọ́ a rò pé àwọn náà fẹ́ dáadáa sí ìjọ náà lọ́hùn. Ọlọ́mọṣà bá wa san wọ́n lẹ́san. Ẹni ọ̀hún wá rọ́lá lò, àwọn náà wá gbapò rẹ̀. Àwọn agbapò rẹ̀ tán náà wá rí pé ah, n tà ń ṣe yìí kò tí ì bọ́ sójú súnà. Lórí pé kò wá bọ́ sójú súnà, àwọn wá rò pé àfi káwọn ò ṣe súnà. Wàláhì, agbára tíyàwó ti ń bẹ, tọmọ ti ń bẹ, téèyàn ti ń bẹ ń pò sẹ́rí ìrùpò lórí tán wà tán bá wọrú agbo tá a wà yìí, agbo táwọn dolé lórí kìí ṣe bí tí mọ́ ń kún mọ́ rí. Bá ka gbogbo àwọn tá ń bẹ níyà yìí nìsín, ìrọ̀pá lè kọjá 500, àwa pọ̀ àjùbá náà lọ. Gbogbo àwọn tá ń bẹ yà yìí, agbo táwọn máa ń wọ̀ níjọ́ náà wà máa ń kún jù bá ń lọ. Bàbá wa dé àfa ilé ó sì máa rọ́. Wàláhì, wọn wá torí ọlá òun kan wá láwọn máa bá a lọ bẹ́ẹ̀. Wọ́n sì ju gbogbo ẹ lẹ̀ pé àní mo fẹ́ kéwú, àwa rẹ́jísítà.
Wọ́n sì ké, Ọlọ́run sì ní kí wọ́n ké járí. Ọlọ́run san ilẹ̀ san. Àpèjúwe dáadáa lè jẹ́ ẹ tó ní tọ́rọ̀ bá débi wá sí téyìn ó fi ṣàpèjúwe fẹ́lòmíì àti ń tà ń bá wọ́n sọ tó ọ̀fẹ́ gbọ́ yìí, àwa mẹ́ni tí ẹni orí bẹ́ẹ̀. Ẹlòmíì ń bẹ ọ náà bára rẹ̀ ń pò tó ga lé ní èyí tí ó fi padà kó tún máa tó kéwké lọ́dọ̀ àwọn bí ó tó rò pọ́ mọ́ lòun. Wàláhì fàárí ní ṣe yóò wá máa tó bá rí pé ọ̀rọ̀ bẹ́ yíwọ́ yóò wá dá ságídí. Òun ló bí irú gbólóhùn tí kan ní ẹnìkan wá ní ìgbọ́ Lárúbáwá, àwọn wá ní ìtazara ìjàmbádà ní jẹ́bẹ́ àà tẹ́rí àìfẹ́ tẹ́kọ̀kọ̀ fún àwọn torí ó túmọ̀ sí pé ẹnìkan ní ìgbọ́ Lárúbáwá, ó ti gbọ́ pé ẹnìkan lóhun ò gbọ́ Lárúbáwá, ìjọ fi wá wádìí ọ̀rọ̀ dáadáa, ó wá fẹ́ dá sí agídí òsì ìran kìíní táwọn yìí mọ́ aláìmọ̀ ló ràn án. Ọlọ́run bá wa san ilẹ̀ san o. Irun yín báyìí wàláhì wá sílẹ̀ jẹ́ fún àwọn èèyàn báwọn. Ọlọ́run jẹ́ kí wọ́n lè gbọ́. Mo wá fi tí báyìí kí gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń bẹ ní àwọn tó Ọlọ́run bá san ilẹ̀ san. Bàbá dáa mọ́ dákọ̀ kálukú wa àti gbìyànjú wa ọjọ́ lọ. Mo kí gbogbo jàmá.